Olúyímíká mi o, Olúyímíká mi o, TNT ló ń ṣọjọ́ bí rẹ̀ o. Olúyímíká òní lọ́jọ́ ìbí ẹ̀. Olúyímíká òní lọ́jọ́ ìbí ẹ̀. Olúkẹ́mi Àyàndá wá aṣọ ọkọ ẹ̀ o. Olúyímíká òní lọ́jọ́ ìbí ẹ̀. Olúyímíká òní lọ́jọ́ ìbí ẹ̀. Olúkẹ́mi Àyàndá wá aṣọ ọkọ ẹ̀ o. Olúyímíká òní lọ́jọ́ ìbí ẹ̀. Olúyímíká òní lọ́jọ́ ìbí ẹ̀. Olúkẹ́mi Àyàndá wá aṣọ ọkọ ẹ̀ o. Olúyímíká òní lọ́jọ́ ìbí ẹ̀. Olúyímíká òní lọ́jọ́ ìbí ẹ̀. Olúkẹ́mi Àyàndá wá aṣọ ọkọ ẹ̀ o. Ó kú ọdún lónìí o, Olúyímíká o, Ambassador Danabit Homes and Properties. Olúkẹ́mi Àyàndá, ẹbí òní lọ́jọ́ bí rẹ̀ mọ́ ní wá kí ọ. Oyin lọ́pọ́n tí ń sọdún rẹ̀ láfárá, àfẹ̀mọ̀jò lọ́pọ́n tí ń sọdún rẹ̀ nísà. Olúkẹ́mi Àyàndá lọ́pọ́n tí ń sọdún rẹ̀ láàrin ọmọ adarí òrùn àṣẹ yìí sàmọ́dún. Olúkẹ́mi o, ẹbí ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Aláwòrán bí òní jẹ́ kọ́mọ òkú mọ́ lọ́wọ́. Àgbọ̀ ewu ń tọrọ o, bẹ́ẹ̀ ni àdàgbà ọmọ ní tó ṣe. Agbára kò ń tìjà pọ̀ pọ̀ kábákábá ló pa lábàáhùn. Ọmọ sí ara rẹ̀ ó sì máa lè kókó bí ọ̀tá. Aláwòrán bí òní jẹ́ kó fọ́ lójú kú. Jẹun wẹ́rẹ́ lẹ́ bàbá rẹ̀ bí àgbẹ̀ bí ọlọ́mọ. Kò séèyàn, kò séèyàn, kò séèyàn tó mọ̀lé yá òṣòjò ṣọ́ta ló mọ̀lé bàbá ọmọ jọmọ lọ èmi ìyẹ̀rú ló mọ̀lé bàbá rẹ̀ kìyù. Ìkàrẹ́ Àkókò lílọ. Ìkàrẹ́ Àkókò. Ọmọ ọlọ́kẹ́ méjì ìtakọ́tàbọ̀ lórí ara wọn. Ọmọ mi àtọ́niyàn o, èyí tí ń ṣe kàrẹ́ sí bá sí wo. Ó ṣe kìrìkìrì. Ìkàrẹ́ ọmọ onígi mẹ́ta òkè ṣẹlẹ̀. Ikán wúlé o, ọ̀kan rẹ̀ wẹ̀lẹ̀ rẹpẹtẹ. Ẹbí ọkàn tó kù nígi ajé tí ń sọ nílé bàbá tó bí ọlọ́mọ. Àkọ́kọ́ ọmọ ajíwájíwá lẹ̀kẹ̀. Ẹ̀yin lẹ́tọ́rí ìlẹ̀kẹ̀ lẹ́ bá ń rún kúrọ̀ yọ. Ẹ̀yin lọ́mọ ògiri òkè. Alẹ́sẹ̀ pọ́n ni, alẹ́sẹ̀ pọ́n mi gbẹ. Ebi ẹ̀yin lẹ lápáta, ẹ̀yin lẹ lókúta, ẹ̀yin lẹ lókè. Ọmọ orí òkè kan ríbitì, èyí tá a bù díẹ̀ sóògùn. Bọ́bá yìí ti kú, àtúnyí tógun, a sì yí ká tìjà lọ́rùn. Yínká TNT, ọmọ àlàpàtà dọwọ́ nìyẹn o. Ẹ bẹ̀rẹ̀ bá. Ọmọ àlàpàtà dọwọ́, ọmọ àlàkúta sọ̀rọ̀. Ọmọ àjòjì tí forí kọ́ni ní òórọ̀ bójúmọ́ bá mọ́. Ìkàrẹ́ Àkókò, ọmọ jíwájíwá lẹ̀kẹ́. Ọmọ ọlọ́kẹ́ méjì ìtakọ̀tàbọ̀ lórí ara wọn. Ọkàn ìlú lẹ̀, ọkàn ìlú lẹ̀, ọkàn ìlú lẹ̀ òkú kan. Ọmọ eléyìí kúlẹ̀ léwúre. Òṣàjẹ́ndà bí onílé yìí. TNT, ẹ̀yin lẹ sọkọ dúdú ẹ̀tún sọkọ pupa. Òṣọkọrọ gbọ́dọ̀ tí ń ṣàtọ́jà lọ́jà ọba. Ọmọ ẹ̀bùn òkè. Ọmọ ayé birikiti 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 wọnú owó. Ọmọ òrùlé bẹ̀rù ọkọ̀ rọ́kọ̀. Ọmọ oníṣu àrọ́kù ọ̀fẹ́. Olúyìmíká.
Àti gbogbo àwọn òṣìṣẹ́ pátápátá ni wọ́n ní kí n kọrin kì í ọ́, wọ́n ní kí n kí ọ fọ́dún tó tayọ. Wọ́n wá ní kó tẹ́wọ́. Olúyinká TNT kó máa ṣàmìyàn ṣe. Wọ́n láyọ̀ ní pọ́ lórí bí ẹyẹ kún. Wọ́n láyọ̀ ní yọ ọlọ́run bí ẹyẹ kàlàmàgbò. Ayé òní sọ ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bí ọ̀bọ ẹgbà òsì ní gbẹ̀rẹ̀ ọwọ́ rẹ̀ dànù. Ìlú ọba lọ́wọ́ wọ́n lọ ní dáràn ọba. Wọ́n nílé onílé ọ, ọ̀nà onínà ọláyé. Wọ́n ò ní fi ọlẹ́kọ̀ọ́ wálé ní tipátipá. Ó sì ní gbàjọ pé tí lọ́lá Elédùmarè. Bí wọ́n bá níta ló kọ́rí ẹ̀wì fọlọ́jọ́ bí oní tí orí fi wúlé. Ẹ sọ fún ọ pé Ọlábísí ni. Èmi lọ́lábísí ìyẹ̀rù ọkùnrin gbọ́ ọ̀rọ̀ bí okùn ṣòkòtò. Ọdún lọ́jọ́ mi ọjọ́ rẹ̀.
Kéyìí má jẹ́ òpin ọdún rẹ̀ o. Kéyìí má jẹ́ òpin ọdún rẹ̀ o. Bí o bá ṣe yìí láyé o, bí o bá ṣe yìí wà tún ṣọ́gọ́jọ́ rẹ̀ o. Kéyìí má jẹ́ òpin ọdún rẹ̀ o. Kéyìí má jẹ́ òpin ọdún rẹ̀ o. Kéyìí má jẹ́ òpin ọdún rẹ̀ o.